بغيركم وإن فؤادي لا يحب سواكم. سقاني الهوى كأسا من الحب مطيعا فيا ليتني لما سقاني سقاكم فيا ليته لما سقاني سقاكم.
Àwọn tí yóò bá lóye síbi ni. Mo kí lè bá àgbáyé
Rahimahullahu ta'ala.
tí wọ́n ju Aláàjì àgbà fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn.
أنيله حق رتبته تجده.
Wọ́n ní bẹ́ẹ̀ bá ti ga fún ní ìwà gíga rẹ̀, kí ló ní ó lọ láti gbàfẹ́ni tó bá ga? Kí n pè é níbi kí n kúnlẹ̀ bí mo ṣe kúnlẹ̀ tó ní kí n má dì mọ́ òun ọlọ́fà ni. Kí n sì nàró kí n rí yín fín, kò ní kí n jẹ́ ní tí ì ní jẹ́.
Allah.
ينيلك إن
Èmi ni wàhálà rẹ tó ní pọ́nlé àfa rẹ lé mọ́. Mo dé ti ta gíga fún ọ. Njọ́ tí ń mú ọ bọ̀ láti ilé yín ọ̀gá, wọ́n mú ọwọ́ bí ọmọ ẹrú ni.
ينيلك إن دنوت وإن تباعدت.
Tó bá ti lè fún yẹn ní ọ̀wọ́ gíga rẹ̀, bọ́ọ̀ súnmọ́ bọ́ọ̀ jìnnà sí ọmọ jàlùbáríkà rẹ̀ ni.
Allah.
ولا تقل الذي
Ìlú náà bá ti rí ọ̀ìdẹ̀ yìí fi ẹni jìnnà ló ṣe wá sí kó máa fọ́ múra rẹ̀ àtọ̀fà rẹ̀ ìnáwó ń jágbà. Èmi lè yín ó gbé fún yín níbi tẹ́ ẹ̀ ní ẹbí pòfẹ́sọ̀ kò sí tẹ́ ẹ̀bí olórí bú nìkan náà ẹ̀bí.
ولا تقل الذي تدريه فيه.
Káwọn ará máa kékòó lòun sàkọwọ́ bí dédé kàlámà tí ń gbé bọ̀ àpò ní òtún bá níbí.
Bẹ́ẹ̀ni.
تكن ممن
Wọ́n bí pòfẹ́sọ̀ lóbi, wọ́n bí lọ́kùnrin, ọmọ ọmọ pòfẹ́sọ̀, ọmọ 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 pòfẹ́sọ̀. Kí ni wọ́n jẹ́ nínú ẹ̀yìn tó sàkọ sí lórí ìdẹ̀ yìí? Ọwọ́ adásọ fáàrí, ọwọ́ à ń sakọ́ndé àfáà rẹ níbi tí wọ́n ti lè mú ọ bí ìdùn. Wọ́n tẹ́ fi sọ ọ́ dé èèyàn lọ rí, wọ́n tẹ́ fi lè ká ọkọ̀ ń bẹ lápò wọn.
Allah.
تجنب هذه خصال فإنها
Ọ̀fẹ́ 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 ọ̀fẹ́.
فمولكة كل الفضائل أجمعا.
Ó ní jìnnà sí ìwà márùn tí mo fẹ́ kà yìí. Ẹ dákun, ibi yìí ṣe wá sí nílọrin. Milord, ibi tí wọ́n ti dáṣọ fáàrí fún yẹn, èyàn ìwọ lọ bẹ̀. Ọ̀bọ̀ kalẹ̀ ni.
لمهلكة
Oníwà tó fẹ́ kà yìí o.
كل الفضائل أجمعا.
Yìí máa ba gbogbo dáadáa ìyẹn jẹ́ ni àlùbáríkà èèyàn ò ní sí mọ́.
رياء.
Kí ni ká rí mi tó ń ṣe? Ẹ dákun, kí ni ká rí mi? Ẹ̀yin ọmọ akéwù, èmi ò ní mọ́ kìlọ̀ fún yín. Bí nǹkan ò bá ṣẹlẹ̀, kárin yín wálé Àlàájì àgbà ẹ̀ dá ẹ̀ sọmọ dáadáa. Kí ló dé tí nǹkan ò bá kàn tí wọ́n fi rí ọ̀ ní wá rí pé mo tiẹ̀ wá wọlé bàbá mo wá wọn tí ń ṣẹlẹ̀ èmi náà ní kálukú yín lẹ fọkọ Aláàjì àgbà réèkì ká àmọ́ ẹ̀ dájọ́ padà síbẹ̀. Ẹ̀ ń sin mọ́lì, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀, wọ́n ń fún yín lówó bíbí tiẹ̀ kẹ́ ń fún lówó ibi tó ti kẹ́kọ̀ọ́ ní wọ́n fún ọ ṣé wọ́n mẹ́ni ó bí ọ sọ́ọ̀lì fún ọkọ̀ rẹ̀ sí pàkàyọ́dọ̀ lónìí àlẹ́ ádábì tó fi kún ní fi ń yé ọ.
رياء وعجب.
Jọ́sí mo lè sọ̀rọ̀.
غيبة ونميمة
My Lord.
وهكد فكل شره كان أشنعا.
Ah, mo ti yọ̀ǹda yín. Ah, kí ni ń jẹ́ bá.
تجنب
Sẹ́ẹ̀rí ẹwu ẹ̀kọ́ tí wọ́n ń pẹ́ ládàbí ládàbí kì í ṣẹni ó kéré nìkan ní níbí nìkan ni ló gbọ́dọ̀ ní ládàbí. Ẹni tí ò bá ti ní ìyà ni ó pa á tọ̀. Ẹ̀fọn ládàbí ilẹ̀ kan mọ̀ sí ládàbí sófò ni wọ́n fẹ́ ṣe ni. Wọ́n lò ló kọ ni ẹni tí ò bá ti ní yóò dààmú láyé. My Lord, ah, Ọlọ́run ti yọ̀ǹda yín. A ní mítìn ńláńlá tó yẹ kí n wà níbẹ̀. Wá sí wá gbé mi rù níbí.
Àwọn ló dáa, àwọn yọjú sí mi, àwọn wà lọ́mọ jòkóde mi.
Allah.
Tí ìbá sàlàjì àgbà kí wọ́n jòkóde lára mi.
تجنب هذه الخصال فإنها
Ìmọ̀tàbà lókè wá sẹ ẹ ní ṣé wù mí.
ومهلكة كل الفضائل أجمعا. يا عجبا.
Ó da ẹ wo orí alájí àgbà gbà tó máa yàn tó wá fẹ́ di Kwara mu, wọ́n tó wá rántí èmi náà jẹ̀mọ́ pé wọn náà wà nú ẹ̀ mẹ́sàn-án péré ọ̀.
رياء وعجب.
Àwọn ènìyàn bá débi dáadáa ni.
غيبة ونميمة.
Dákúdákú.
رياء.
Mo ti tú yìí, mo ti tú yìí.
وعجب.
Kí ló dé tó ń tọ́jọ́ rẹ lójú sílé àfa rẹ̀? Ẹrù wo lọ tó ọ̀fìn rẹ̀ rí lé àfa rẹ̀ mọ́? Tí èèyàn bá ti lè wọ sọ ìjọra ẹni lójú lọ lé àfa rẹ̀, yóò wá gbà lọ́wọ́ àwọn kéékèèké ni á wà, àwọn yóò tiẹ̀ tó a anímọ̀jọ́ máa fún àwa lọ bó ní ẹ̀ ti fún ọ. Ó yá yá.
غيبة.
Wọ́n sì ń ṣe tàfà rẹ̀ láburú lẹ́yìn ọwọ́ bá a dá sí. Ẹ̀ńjọ́ ń pẹ̀gàn. Ẹ̀yin náà ní ìjókòó tí tẹ̀ fẹ́ gbélé àfa yín ṣubú, ọtí parẹ́.
ونميمة.
Àtòfófó gbogbo tí mo fi rán lé àfa rẹ̀ lọ sọ́ká. Ẹ sọ̀rọ̀ fún ẹ túlé ẹdẹyẹ ẹ̀gà fẹnu kọ́lé fẹnu tú.
وحقد.
Wọn ò sì fẹ́ sí àbòsí kan ní kó yọ ọ́ lẹ̀.
فكل شره كان أشنعا.
Ìyẹn kí mo wá sọ, ó yẹ kẹ́ni kí lọ wá sọ. Àìbí mi ẹ tó bẹ́ẹ̀. Bó o lọ wí.
رياء وعجب غيبة ونميمة.
Àwọn ò tó bẹ́ẹ̀, ẹ jù bẹ́ẹ̀ lọ.
وحقد فكل
Èmi tẹ́ ẹ rí, èmi tẹ́ ẹ rí, ọlọ́mọ yọ̀ lọ́rin kúrò lọ́rọ̀ rẹ̀.
شره أشنعا.
Ìgbà bí ọ̀rọ̀ bá Khalifa tí wọ́n lọ, ọ̀rọ̀ Sheikh Ahmad Ọláyíwọlá Kàbí Kamaludin, bàbá dáadáa
رحمه الله.
tí wọ́n mú omi kù fún tí wọ́n sọ di ẹrọ̀fọ̀ kí wọ́n tó lọ. Ẹlòmíì ń bọ́ mi nílò tọ́, ó sọ di pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ìgbà sí ìlọ ni. Ẹlòmíì ò lè rí mu mọ́ torí òun tó kọ́ ọmọ olórí ibú ni. Bàbá àwọn àgbà sí sọ fún yìí láì wọn ò gbọdọ̀ jẹ́ ẹlòmíì rí mu. Àkànwá ní à òun ni wọ́n ṣe ń kú bàmọ́ ní à ọgbọ́n ni ẹ̀mí bàbá gùn tí ẹ bá pé 82 kí lọ́jọ́ orí bá lé lẹ́yìn.
رياء وعجب غيبة ونميمة وحقد فكل
82 sọmọdé ni 82 ni. Ìwọ tó ti pé 40 ọtí màrún tí ó pa ọ́ nísìnyí, ọtí di ẹgẹẹgẹ, ọtí yọwọ́. Tọba lọ lọ tọ́ fẹ́ lọ da oògùn jẹnu kí ẹ wá lọ 82, ojú rẹ̀ fọ́, eyín ẹnu rẹ̀ ò ká, kò ṣe rádaràda. Gbàtí wọn lọ́dọ̀ wọn láàsì báyìí wọn ní imam orí Ọlọ́run ṣàánú wa púpọ̀, Ọlọ́run ṣà kákéyìí dáadáa háwé ráwà ní subhanallah walhamdulillah astaghfirullah.
رياء وعجب
Lọ́sẹ̀ tó lọ ilé mi sọ o.
غيبة ونميمة.
Tí wọ́n ṣe tọ́lọ̀ fi sẹ̀sìn ni àti tọrọ kúkó tó kù. 82 tí ẹ bá ilé lo 82 kí ló tún kù? Bí ìbá ṣe pé ó wúlò àìfẹ́kẹ́ni eré ó kú ni. 82 ni wọ́n ti ń lọ mú lẹ́yìn ojú rìn, yóò ti máa jarán. Wọ́n ti láìní gbogbo bẹ́ẹ̀dì ẹ̀ àti fóònù ẹ̀ pẹ̀lú ọ̀rá, torí kò ní sọ pé mo fẹ́ tọ̀ mọ́. Ẹ máa ní ẹ sọ pé ẹ̀tọ́ àni mo mọ̀ràn tó wẹ́ tọ̀ wá wá ní wá náà nù ẹ̀ bẹ́ẹ̀ sì ni ẹ fi mí lẹ̀.
وحقد.
Yẹ kí mo fẹ́ sọ àwọn ọmọ bàbá tó ní nǹkan gẹ́gẹ́, bàbá Musa àgbà rahimahullah, bàbá Habibullah rahimahullah, bàbá Sheikh Kamaludin, bàbá Sheikh Sọfiyullah, bàbá Sheikh Ahmad.
رحمه الله.
Ẹ wo iye tẹ́ lu ọlá tí ó sì fàyà. Máa bíra rẹ nísìn, ìwọ nìkan ló dáa fún níran yín, ó ti dojú ràǹdé. Wọn ò ka olórí eré kó tó kàn ọ́.
Wọ́n tún wá ṣe pa wọn tún ní ka ẹlòmíì lẹ́yìn rẹ̀. Àbí bó o lọ wí.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ọ̀fẹ́ kí n tú ayé.
بسم الله الرحمن الرحيم. وتلك حجتنا آتيناها إبراهيم على قومه نرفع درجات من نشاء.
Ọ̀ ti nínú méjì bọ̀nú ara wọn.
وتلك حجتنا آتيناها إبراهيم على قومه نرفع درجات من نشاء.
Ọlọ́run ní nàfọ́ darajati man nasha.
نرفع درجات.
Ẹ tó bá wù àwọn Ọlọ́run láàfún ní pòtògà wọ́n lọ ti fún lé wa tó sì tó júwe pé lè mú mi. Tabarọ́ máa ké tó gbọ́nu tají tí ò fẹ́ kí wọ́n rí níbí iṣẹ́ ọwọ́ rẹ̀ ò mọ́ ni. Ibi kì í sá fún òní òwúlò láyé. Torá àlápà àfáà tí ń dà wá láàmú. Àáfàá míì tó sá fún toró sọmọ kí ó dolórí ibú kì í ṣe bí.
إن ربك حكيم عليم. ووهبنا له إسحاق ويعقوب كلا هدينا ونوحا هدينا من قبل ومن ذريته داود وسليمان وأيوب ويوسف وموسى وهارون وكذلك نجزي المحسنين.
Àwa ń kà àwọn ànábì Ọlọ́run, Ọlọ́run ẹ má wulẹ̀ wò mí, kí lẹ̀ ń wò mí fún? Báyìí làá máa sàwọn ẹni rẹ lẹ́sàn-án. Igi kan ò ní wọlé wọn àti lọ́mi. Àníjẹ́lé wọn dahoro, ọmọ ọlọ́mọ ò ní rólé wọn.
وزكريا ويحيى وعيسى وإلياس كل من الصالحين.
Gbogbo tí mo kà í wọn sọ lórí ibú. Ó yá.
وإسماعيل واليسع ويونس ولوطا وكلا فضلنا على العالمين.
Gbogbo tí wọ́n wá kà yìí, Ọlọ́run ní kọ̀ọ̀kan nínú wọn, ìkọ̀ọ̀kan nínú wọn, a sì wọ́n ní ọlọ́lá lórí ẹ̀ tí a bá ló gbà ní.
Allah. ومن آبائهم
Kódà bàbá ńlá wọn iṣẹ́ ní àbùkù.
وذرياتهم
Àwọn àrọ́mọdọ́mọ wọn ò ní ṣe é pè ránṣẹ́ nínú ayé.
وإخوانهم.
Wọ́n là á ṣe tú yìí. Ẹ má látọ̀ wọn mọ ìyá wọn bá ń kọ́ wa man amana ma'ahum.
Allah.
Gbogbo ẹ tí ẹ bá bẹ́ẹ̀ lò gbà tí ẹ gbà fún wa, ìmọ́lẹ̀ ara wọn sọ̀kalẹ̀ sáwọn náà la. Bẹ́ẹ̀ bá wá gbà ìmọ́lẹ̀ ẹni ṣé kò lóde wọn àṣẹ àgbáyé. Ẹ dá mi lóhùn.
Ọ̀dẹ́bẹ̀.
Onílẹ̀ bí òde bẹ́ẹ̀ àwọn tí wọn ò dá lẹ́nu. Bàbá wa apò kàgì sí òdọ́dọ̀ wọn. Ẹ dá mi lóhùn. Àwọn táàtù ní àti àbá lùgbànú kí nǹkan dákọ díẹ̀. Sí òdọ́fà.
وإخوانهم وإخوانهم وإخوانهم
Sí òdọ́fà. Sí òdọ́dẹ àwọn adékílékún. Bàbá wa àfa ńlá bàbá lọ́run mẹ́ta kò dọ́dọ̀ wọn. Ẹ wá wà lájí àgbà nìkan ẹ wo yẹn tẹ́ tara wọn sórí ire.
Allah.
Láwọn tó ṣe pé àṣẹ tẹ̀mọ́lẹ̀ ní ayé mọ́ lónìí. Kì í ṣe bí jẹ́ ti bí ànìkan láyé.
واجتبيناهم.
Ẹ̀dọ́kẹ̀ tẹ̀lé mi ni. Kò lọ́rọ̀ ẹ̀kú sẹ́rí. Jàmá kí ló sọ àdọ̀mọlé Àlàájì àgbà ẹni kí ni?
Kí ni?
Àlùbáríkà làwa wà. Ń ló sọ àdọ̀mọ bíi tí o bá fi bíi sí ọkọ̀ wa tí ò pé.
Ọkọ kan mi ò fi àlẹ́ àdẹ́bì sí wọ́n pèsè mi sọmọ Aláàjì àgbà mọ́ ni tí nǹkan kọlù ọ ni. Ọ̀ tẹ̀sí mọ̀ kórìí rẹ ti yín gbà tó ti fi kún.
وإخوانهم واجتبيناهم.
Ọlọ́run náà wá sà wọ́n lẹ́sà ìjọba yìí náà ìsọfà yìí náà hùn.
حياكم الله.
Àṣewọ́lẹ̀ ní ẹ̀sà ẹni tí ó dì mọ́ ẹni ẹ̀sà àwọn tó dì mọ́ wọn ẹni ẹ̀sà. Man jalasa al-attara.
ومن جالس الأطار طاب بطيبه.
Ẹni bá jòkó ti ní ńlọ́fíńdà ńtùràrí yóò sì rún tùràrí tó bá délé sẹ́yìn nǹkan ní ó kẹ́ jòkó tí ló fẹ́ sí la bẹ́ẹ̀ ni kò lọ fẹ́ sí ààyè oríire kó fẹ́ sí wọ̀ náà la kọ́ ní gbédélé.
ومن جالس الحداد لا السوائدا.
Bẹ́ẹ̀ bá sì lọ jòkó tí alágbẹ̀dẹ tí ó fi fì í wọn náà rùn èéfín tó bá délé ọ̀ sì fara gbé èédú lọlé wọ́n kọ́ sú ara dìmẹ́ni tó sú ara wò bẹ́ẹ̀ bá níjọ rùn.
وهديناه إلى صراط مستقيم.
Bàbá
ذلك هدى الله يهدي به من يشاء من عباده
mo fẹ́ lọ.
ولو أشركوا.
Lọ́wọ́ ṣìràkú bàbá ọ̀gá àwọn tí a ní wọ́n jẹ́ nǹkan ńláńlá ẹ̀ kápẹ́ níjọ́ tí wọ́n rìn lọ́wọ́ nínú àlùbáríkà wọn wọ́n da nǹkan mi pọ̀ mọ́ lọ ni.
لهبط عنهم ما كانوا يعملون.
Sẹ́sẹ̀sẹ̀ ni ó bàjẹ́ jẹ̀mọ́ ẹni náà máàdì wa yìí lẹ́yìn Àlàájì àgbà ó kú sí ni àbúfà sí.
نعم. Kò sí.
Ẹ̀ dá mi lóhùn.
Kò kẹ̀kẹ́.
Àdàbí ìyá tó rùn.
أدبية أبدية من تاجنا فهو الأدب. أدبية أبدية من شيخنا تاج الأدب. أصل الأصول بلا رياء.
Ẹni lẹ́ẹ̀kan sí ẹ̀ máa mì ẹ̀ ṣe dáadáa. Àdàbí
أدبية أبدية من شيخنا تاج الأدب. أدبية أبدية من شيخنا تاج الأدب.
ọkọ̀ bírèkì ABS lọ́lọ́.
أدبية أبدية من شيخنا تاج الأدب.
Mọ́tì owó àbàdí ìyàtọ̀.
أدبية أبدية من شيخنا تاج الأدب.
Jẹ̀mọ́ wa.
نعم.
Bàbá wa polongo àdàbí yàká. Ṣé ìtajì làádà? Ẹ̀ dá mi lóhùn dáadáa. Ròlíyà Allahu ta'ala.
Àníwò.
Ẹ kọjú sí mi bí ẹ dákun. Ńjọ́ tí wọ́n ń pọ̀ sára Àlájì àgbà. Bàbá nìkan ni ẹ pọ̀ sí. Ah, bàbá wa láyé ni wọ́n dé.
شيخ اللبيب العلمعي أصل الأصول بلا الرياب.
Lẹ́kọ̀ọ́lẹ́kọ̀ọ́. Ọmọ yìí ọ̀rọ̀ tí mo fẹ́ tún jí tuntun Ọlọ́run.
حياكم الله.
Báyà rẹ̀ yẹn délẹ̀.
Tọ́.
Ẹ jọjọ.
أولئك الذين آتيناهم الكتاب والحكمة.
Àwọn tí mo dákọ̀ yìí, àwọn la fún ní tíra. Àfún wọn nílẹ̀ akáyì tí wọ́n fi gbé kalẹ̀.
والنبوة.
Wọ́n rìsálà àti wọ́n lòdì sí Ọlọ́run. Ọ̀yá.
فإن يكفر بها هؤلاء
Ẹ̀yin ará Mẹ́kà àti ẹ̀bálẹ̀ tí ẹgbà wọn gbọ́ pẹ̀lú mẹ́rin tata fún ẹ.
فقد وكلنا بها قوما ليسوا بها بكافرين.
A ti fi ìjọ ní ìkalẹ̀ fún wa tí wọn ò ní ṣe kèfèrí sí ẹ. Èèyàn ní gbé dáadáa lọ́wọ́ kọ́mọ̀ rẹ̀ nígbà. Bẹ́ẹ̀ kan bá là ń bínú rẹ̀ àwọn tó fi ọ́ gbà.
أولئك الذين هدى الله
Ibi tí ń bọ̀ nù Ọlọ́run náà dá fi mọ̀ náà ni.
فبهداه مقتده.
Báwo níbi ṣe wá pé tó? Bọ́lá ti fún ní gbogbo nǹkan tó. Ọlọ́run wá ní ọ̀nà ọmọ àwọn ni ó tẹ̀lé. Àwọn ni ọmúra kọjọ. Ẹlẹ́kọ̀ọ́ tẹ̀lé mi. Wọ́n tún wọ́n fẹ́ fàyọ́ bẹ́ẹ̀ tí ìdí náà ní kíni. Kí ló dé tẹ̀yìn olóòfẹ́ jọ àwọn àfáà jọ kò fẹ́ ṣerú oríire tí wọ́n ṣe nù. Ọlọ́run ò ní kí ànábì ò ká wọn kúrò lẹ̀ pé ọtí Kò sí Musa, kò sí Isa. Ẹ jẹ́ ìgbàmíláyà ẹ̀wọ̀ yìí ti fẹ́ pa mí síbí bó lọ wí.
أولئك الذين هدى الله.
Ẹ mọ̀ tẹ̀lé mi.
فبهداه مقتده.
Ọlọ́run wà ní Muhammad.
Allahu alaihi wasallam.
Gbogbo ànábì Ọlọ́run tó lọ yìí, àwọn òjíṣẹ́ tó lọ yìí, lọ wádìí wọn bẹ́ẹ̀ ti ṣe ayé tẹ̀lé tiẹ̀. Ẹ̀yìn kan wá dé ẹ̀kọ́ tíra kan dé láti ibi tí ò ló kọ, ẹ wá fẹ́ rọ́ṣìn bàbá yìí dànù. Báà ti jẹ́ nílùú wọn o, àwọn bàbá tẹ fẹ́ rọ́ṣẹ̀ wọn dànù, wọ́n jù wọn lọ láyé. Ibi tí ẹbí olúkálùkù sí ló yàtọ̀. Kápẹ́ ní Saudi bàbá alájà àgbà ti dìde pẹ̀lú bọ́lá ti pè é kò sí ń pa. Níbi táyìn lọ kálukú lórí bẹ́ẹ̀ ti ń ṣe àfa wọn, ìṣesí wọn lẹ kó wá bí ẹ wá gbàgbé bẹ́ẹ̀ ṣe fi lé sí kẹ́tọ́ lọ gbé àdánwò wálé. Ẹ kọjú síbí o, bílẹ̀ bá dagun á wù lónìí.
أولئك الذين هدى الله فبهداه مقتده.
Ọlọ́run wà nẹ́bì.
Allahu alaihi wasallam.
Mo fẹ́ràn rẹ púpọ̀ jù, ṣùgbọ́n jọ wọ́n. Èsì tó lọ ní kó jọ wọ́n, ṣèbá nẹ́bí haranta síbẹ̀ kọ́ ni lẹ́mìí àti ní dídá lọ́dọ̀ Ọlọ́run ó jù wọ́n lọ, ṣùgbọ́n lórílẹ̀ ayé ó bọ̀rẹ̀ láyé ni. Wọ́n sì ti rí nǹkan tó ju ànábì òrí. Núhù rí tiẹ̀ rẹ́gẹ́dẹ́, Yusufu rí tiẹ̀ rẹ́gẹ́dẹ́, síbẹ̀ kọ́ Ọlọ́run wa ní tàdí mẹ́yìn kọ́ ju wọn. Ẹ̀yìn kan sì wá dé nísìn, ẹ̀ wá ń fà láàsì àwọn àfáà tó ṣáájú, ẹni wọn ò wí ire, ìmọ̀ tó fi mọ̀ pé wọn ò wí ire bọ́lọ́ tí kọ́kọ́ kọ́ tó lọ sàgbá kó mọ̀ tó kó bá wọn. Tá a bá yọ foundation kúrò lára lẹ́sìn òní wó.
أولئك الذين هدى الله.
Ọwọ́ ké lórí ibi, ọwọ́ jáde lọ tán, ọwọ́ àwọn olè nàró kíyàn. Èyí tẹ́lẹ̀ ajé àgbà ti nàró tó ti nàró lẹ́yìn wọn, bó lọ́ọ́ ti rìvásì ẹ̀. A lè kúnlẹ̀, àwa lè tẹ̀. Tó o bá ti wà lẹ́yìn irú ẹ̀ bàbá ẹ̀, tó o bá ti náà fẹ́ jọ ọ̀fẹ́ ṣe bí wọn nu, chain tó di ọmọ wọn jàdánù. Ọ̀rẹ́ nu, ọ̀dìrẹ́ ọwọ́ nu. Tí ẹ bá ti náà fẹ́ tó alájí àgbà, ìwà wọn ni ò fẹ́ mú. Ó fẹ́ sí ẹ̀yà, tí wọ́n sì lè sí ẹ̀yà. Ìwọ́n tó ta kàlájí àgbà ńgbà tí ẹ lọ tán, kó tó kú lọ́mọ kí òun sì sọ́kọ̀ jẹun pa.